TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé pátápátá, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ báwo lójú ọjọ́ ṣe rí? Ọ̀gìnìntìn yìí wà wọ́n lágbára gan lórílẹ̀‐èdè Nàìjíríà níbi táwa wà yìí. Ó kàn dàbẹ́ ní pé yìnyín kò kàn ń sọ̀kalẹ̀ lọ́dọ̀ tiwa ni. Ẹ̀yin tí yìnyín ń sọ̀kalẹ̀ láti apá ọ̀dọ̀ tí tó tutù yẹn ò fẹ́ pọ̀ jù báyìí. Ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo nǹkan ni ó wọ́n gógó, ṣùgbọ́n nǹkan kan ni wọ́n gógó, òtútù báyìí ọ̀fẹ́ báyìí lélẹ́dùmarè fún wa lótútù ọ̀hún. Nítorí ẹ̀gan lèmi náà ṣe wọ gbogbo aṣọ ọ̀hún tó dọ́wọ́ tó dọ́hùn báyìí, kí òtútù àtọyẹ́ kó bá máa gbólúwa rẹ̀ lọ. Ẹni tẹ́ bá rí tọ́yẹ́ bá gbé lọ, onítọ̀hún ó funfun. Bẹ́ẹ̀ bá rí yánà báyìí, onítọ̀hún ó funfun bí ìgbà tí pé kò para òun náà. Eléyìí la fi ń kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ó jẹ́ ojúmọ́ ayọ̀, ojoojúmọ́ dùnú, ojoojúmọ́ ìgbéga, ojoojúmọ́ òbùkún ńlá ṣe lẹ́dùnmarè. Òní ní ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù kejì ọdún 2024. Ẹ rí wípé lóṣù tó kọjá, orin tá à ń kọ síra wa létí àtàríwó tá à ń pa síra wa létí òun náà ni wípé ṣètò ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Wàá rí i pé bá a ṣe ní ká dijú ká tún làbàyè, oṣù kan ti kúrò nínú ọdún tá a wà nínú rẹ̀ yìí. Nínú oṣù kejì náà, òní gangan ni ọjọ́ 5 oṣù kejì, ọjọ́ 5 ti kúrò nínú oṣù yìí. Eléyìí náà ó tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́ dìwẹ́rẹ́ náà nìyẹn. Oṣù tá a sì wá wà nínú rẹ̀ yẹn, má jà gbàgbé pé kò pé 30 ọjọ́ o, ọjọ́ 29 báyìí ó náà ní oṣù yìí ló wà. Ẹ jẹ́ ká tètè máa rí wípé à ń tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ wa, nítorí pé báwọn èèyàn bá ń pariwo kòsíkòsí, nínú kòsíkòsí yẹn, àwọn kan náà wọ́n máa ń là bẹ́ẹ̀ ni wọ́n máa ń lù ú bẹ̀ o. Ẹ jẹ́ kí wa náà ká lè bẹ́lẹ́dùmarè wípé iṣẹ́ ọwọ́ wa kó bá wa bí sí, kó bá wa rẹ̀ sí, kí gbogbo ẹ̀ kó lè máa gbáyùn dáadáa. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí o. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, òyìnbẹ́kan ló kọ bàbá tó bí lọ́mọ. Olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ aráàké ni mímọ̀ jọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì tá a wà yìí, ìkànnì BGI TV, wípé bá a ṣe mọ́ fún yín lórí àwọn ìròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà nínú ìwé ìròyìn àti àwọn ìròyìn ti eré ìdárayá níbi tí Fẹ́lẹ́ Sport tí yóò ti máa gbé yín débẹ̀. Àmọ́ ibi tá a ti máa kọ́kọ́ máa bala yẹn láàárọ̀ òní yìí, ibi tá a ti fún yín láwọn ìròyìn eléyìí tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa ni. Bí epo bá wà, ó di dandan kó ní ògèrè orí rẹ̀. Bá a bá yọ gàrí nínú gàrí láti yọ kókó, nínú kókó láti yọ lẹ́bú, gbogbo ẹ̀ náà la yọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń yọ ẹran tá a yọ kò mẹ́nìkún, tá a yọ òróró bẹ̀, tí a sì yọ òróǹro bẹ̀ náà, tá a tún wá yọ ẹran ara bẹ̀. Òun náà ní ìròyìn ló bá dé láàárọ̀ ní ìyé. Ẹ̀jẹ̀ kọ́kọ́ fọyín láwọn kókó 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 eléyìí tó ṣùyọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà, eléyìí tó bá mi dóde láàárọ̀ níyìí tí mo fẹ́ wá máa kà sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòrán yín o. Ó yẹ ẹjẹ́ àjọ máa tẹkọ̀ létí o. Ó dinú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Gbajúgbajà olùṣọ́ àgùntàn ńlá kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, gbajúgbajà olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ Rìdíìmù, olùṣọ́ àgùntàn Adébóyè ni wọ́n mà ti sọ̀rọ̀ o. Wọ́n ní ìyà ń jà wọ́n mọ́ orílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ sì rèé, ebi pa wọ́n, àwọn olórí wa wọ́n sì dágun láò. Adébóyè ló sọ bẹ́ẹ̀ lánàá òde òní yìí nínú ilé ìjọsìn Rìdíìmù kan nínú ìwé ìròyìn Vanguard yẹn náà o. Kébi bá máa paráàlú, ẹ mọ̀ wípé bí ebi bá kúrò nínú ìṣẹ́, àwọn àgbààgbà sọ wípé ìṣẹ́ mọ̀ bùṣe o ní ìpínlẹ̀ Delta.
Wọ́n wò wípé kí la fi ràn àwọn aráàlú lọ́wọ́ o, ni wọ́n bá kó òbítíbitì àwọn àgbàdo láti lọ́ọ́ fi ran àwọn àgbẹ̀ eléyìí tó jẹ́ pé ọlọ́sìn adìyẹ ni wọ́n fi lọ́nà wọ́n ní ìpínlẹ̀ Delta o. Ta ló ṣe léyìí? Kí ló dé tí wọ́n fi ṣe léyìí? Ó dínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Punch, ẹ̀mọ́bi tó gbé wa lọ báyìí o, ìpínlẹ̀ Ògùn ló mú wa tẹkọ̀ létí lọ o, wípé wọ́n ní ọwọ́ ti ba àwọn afurasí apààyàn bí wọ́n tún ṣe ṣe ìkọlù sí ìkan nínú àwọn tó jẹ́ olórí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n pa o ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wo ìròyìn ẹkún fọ́fọ́ láàárọ̀ òní yìí, níbi tí màá ti máa jábọ̀ fún yín lórí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ògùn àti iṣẹ́ láabi wọn, pàápàá jùlọ ìlú Abẹ́òkúta. Bí n bá kúrò ńbẹ̀, mo wọnú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní yìí. Ẹ mọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní àṣálẹ́ níbi nǹkan bíi aago 8:30 lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá, níbi tí wọ́n ti ya lu agbègbè kan tí wọ́n sì pa ọba aládé kan bẹ̀, tí wọ́n tún jí àwọn ẹni tó jẹ́ ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjì lọ. Ẹ̀gbọ́n o, àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún ti sọ wípé àwọn ti rọ́wọ́ tó àfúrásì èèyàn kan nínú wọn. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tó jẹ́ àwọn tó jí ìyàwó àtọmọ gbé, wọ́n ti ń béèrè 40 mílíọ̀nù náírà o fún owó ìtúsílẹ̀ àwọn tí wọ́n jí gbé. Nínú ìwé ìròyìn Leadership, ọ̀rọ̀ sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ẹdó, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òdìbò làwọn máa gbé sọ́kàn. Níbẹ̀ ni rúgùdù tún máa ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Níbẹ̀ ni wọ́n ti sọ àwọn tí wọ́n jẹ́ adíje dupò mẹ́sàn-án nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó, wọ́n ti sọ wípé ṣe rí ìpàdé onígbogbogbò èyí tí wọ́n fẹ́ ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó yẹn kò ní ṣeé ṣe. Kí ló dé tán ní kò ní ṣeé ṣe o? Ó dínú ìwé ìròyìn Leadership láti rí. Nínú ìwé ìròyìn Leadership náà, àwọn àgbáríjọ ìgbìmọ̀ tí ń ṣàkóso òfin ṣẹ̀ríà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní tàkà báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n nawọ́ sí àjọ tó ní sí gbígbógun ti ṣíṣòwò olùkúmọkùmọ àti ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, EFCC, wípé kí wọ́n fojú àwọn aṣebi, àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí, kí wọ́n fojú wọn wọ̀n báyìí ká mọ̀ tá a ṣe fún wọn. Inú ìwé ìròyìn Leadership òun náà ni a ó ti rí yẹn láàárọ̀ òní. Ìròyìn pọ̀ ńlẹ̀ gidi gan láàárọ̀ òní yìí o. Àwọn ọlọ́pàá wọ́n ti rọ́wọ́ tó àwọn méjì kan o, eléyìí tó jẹ́ wípé àwọn oògùn tó wà nínú ọkọ̀ wọn tó kúnú ọkọ̀ òun náà bíbá bíbá báyìí, àwọn oògùn tó jẹ́ wípé ọjọ́ ti lọ lórí wọn ni o, ni wọ́n kó sínú ọkọ̀ tó fẹ́ lọ máa tà fáwọn èèyàn. Ìhun náà pè ní expired drug, eléyìí tó jẹ́ pé ó ṣeé ṣe kó ṣàkóbá fún ara. Ẹ̀jẹ̀ ń fẹ́lẹ́ ìkádìí rẹ̀. Ẹ wo ìròyìn sì pọ́nlẹ̀ o, kàkádìí ẹ̀ bí ibo. Nínú ìwé ìròyìn Vanguard, nítorí àwọn ìròyìn kò ṣeé má kà ní o tó tẹ̀lé mi wá sọ òde báyìí o. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àwọn ọmọ ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti gbà yọ̀ǹda lánàá o, wọ́n ti padà sílé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba ìtọ́jú o, lẹ́yìn ìgbà tí àwọn ará àdúgbò tí wọ́n padà tú owó jọ, mílíọ̀nù 15, ₦50 million làwọn ará àdúgbò padà tújọ o tí wọ́n fi gbà wọ́n sílẹ̀. Síbẹ̀síbẹ̀, ẹ wo inú ìwé ìròyìn Vanguard yìí, òun náà ni yóò gbé wa débẹ̀. Gbogbo síbẹ̀síbẹ̀ tẹ́ fẹ́ gbọ́n ẹ̀ mọ́ kúrò ńbẹ̀. Bákan náà, ẹ̀jẹ̀ ń fẹlẹ́ yìí káàdì rẹ̀ nílẹ̀ o. Níbẹ̀ ni ìkan nínú àwọn tó jẹ́ gbòógì ní ìpínlẹ̀ Ondo ti sọ wípé ìyún Olúṣọlá Ọ̀kẹ́ ló ní, ẹ wò ó, mo ti sọ fún Ayédàtiwa tẹ́lẹ̀ wípé èmi ni ó kàn o ní ìpínlẹ̀ Ondo láti di gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Kí ló dé tí Olúṣọlá fi wí bẹ́ẹ̀ wípé òun ló kàn? Ẹ wo, ó di inú àwọn ọ̀rọ̀ yìí náà lánàá àǹfààní láti mú wá fún tá a máa wọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ dáadáa. Àmọ́ ká tó wọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ jẹ́ ká dá tọ́mì náà. Bó bá jẹ́ kọ́ ni ẹ̀ṣẹ̀ mu, bó sì jẹ́ tì ní ẹ̀ṣẹ̀ mu. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká wá máa wọnú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ níbi báyìí, níbi àwọn ìwé ìròyìn tá a ti kó wá fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Àwọn kókó láti kókó kà fún yín. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa wọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Gbajúgbajà olùṣọ́ àgùntàn eléyìí tí gbogbo wa mọ̀ tó jẹ́ olórí olùṣọ́ àgùntàn nínú ìjọ Rìdíìmù, èèyàn olùṣọ́ àgùntàn Enoch Adébóyè, lánàá òde òní yìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣèkà àbámọ̀ bẹnu lórí gbogbo àwọn ìdojúkọ àti ìlàlórí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń là kọjá o lórílẹ̀-èdè tá a wà yìí. Níbẹ̀ ló ti sọ wípé àwọn gómìnà àti ẹni tó jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, òun ni wọ́n mọ gbogbo ìlà lórí o tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń fojú winá rẹ̀. Bákan náà, nígbà tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí nínú ìsìn dúpẹ́ eléyìí tí wọ́n ṣe fún ti oṣù kejì ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí, ibẹ̀ ló ti sọ̀rọ̀ ní olú ilé ìjọsìn ọ̀hún, ìyẹn olú ilé ìjọsìn Rìdíìmù tó wà ní Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Adébóyè, nígbà tó ń sọ̀rọ̀ rẹ̀ tó ń wàásù, ó ní ẹ wò ó bí owó dọ́là bí ó ṣe ń yí owó náírà wa mọ́lẹ̀ dáradára. Ó ní tá a bá rántí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, Ọlọ́run ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan òun ni yóò ṣẹlẹ̀. Kódà ó sọ wípé àwọn nǹkan tó bàjẹ́ yóò padà wá di dáradára. Ó ní ẹ wo owó náírà, owó dọ́là wa, owó náírà wa sí owó náírà sí owó dọ́là nígbà tá a wà ní oṣù kínní, ọjọ́ kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ó ní ẹ wá gbé yẹ̀wò, kẹ́ ẹ gbé sórí òṣùwọ̀n sí ìta wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èló ní dọ́là sí owó náírà wa nírú àsìkò lọ́wọ́lọ́wọ́ báyìí tá a wà yìí? Ó ní ẹ wò ó, ìlà lórí pọ̀ o. Bẹ́ẹ̀ ni ìdojúkọ tí àwọn èèyàn tí wọ́n fi náà wojú rẹ̀ wípé pọ̀ gidi gan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣùgbọ́n o, a nílò láti gbàdúrà láti jẹ́ kí Elédùmarè kó ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí àwọn nǹkan eléyìí tó ti ń bàjẹ́ ní àbàjẹ́ jù yìí kó padà wá sí àlàáfíà, kó padà wá ní okun. Kódà kélédùmarè kó lè máa ran àwọn tó jẹ́ gómìnà tàbí ààrẹ wa, kó lè máa ràn wọ́n lọ́wọ́ láti lè jẹ́ kí gbogbo nǹkan kó padà sétò dáradára. Ẹ wò ó, Enoch Adébóyè, olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ Rìdíìmù, ló pariwo rẹ̀ síta o ìgbẹ́ ẹ wò ó, ẹ má jà parọ́ tanra wa jẹ. Àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlà lórí pọ̀, ìyà yìí pọ̀, bẹ́ẹ̀ ni ebi ń pa àwọn èèyàn. Síbẹ̀síbẹ̀, àwọn gómìnà àti ààrẹ wa, wọn ò tẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè wọn. Èmi tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú o nínú ìwé ìròyìn Vanguard, níbi tí ìjọba ìpínlẹ̀ Delta tí wọ́n ti ń wò ó ṣe láàánú o fún àwọn àgbẹ̀ ohun ọ̀sìn adìyẹ. Àgbáríjọ ẹgbẹ́ àwọn àgbẹ̀ ohun ọ̀sìn adìyẹ ẹ̀ka ti ìpínlẹ̀ Delta òun náà, èèyàn páànù òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní àwọn ìdojúkọ lórí àti pèsè ohun jíjẹ fún àwọn adìyẹ wọn, eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo rẹ̀ lọ́tún àti lọ́sìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀rín ti pẹ̀kẹ́ wọn kan o, níbi tí wọ́n ti pín ọ̀pọ̀lọpọ̀ àpò àgbàdo eléyìí tí ó dín díẹ̀ ní 8,000 àpò. Níbẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín fún wọn o Ní ìjọba ìbílẹ̀ Ibusa àti ìjọba ìbílẹ̀ Ọchimi eléyìí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé fún wọn lọ́tún àti lọ́sìn láti lè jẹ́ kí ìdíwọ́ rẹ̀, gbogbo àwọn ìdíwọ́ eléyìí tí wọ́n fojú winá rẹ̀ nínú iṣẹ́ wọn kó lè dínkù. Ẹ mọ̀ wípé kódà ẹ pọ̀lọpọ̀ ẹlòmíì ni yóò jẹ̀rẹ̀sì tí ò ní náǹfààní àti lè jẹ yìí o, nítorí pé agbára rẹ̀ kò ká ẹyin mọ́ o. Ẹyin tá à ń rà ní ₦50 tẹ́lẹ̀, ó ti dàpò kàn báyìí o, ìyẹn ₦200. Eléyìí náà ló wá fi mú kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún o kí wọ́n lè gbé ìgbésẹ̀ láti lè sọ wípé wọ́n ran àwọn àgbẹ̀ lọ́wọ́ o. Nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀ àti ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ ọ̀hún, ìyẹn olóyè Eric Tomfawe, òun náà ló dúpẹ́ gidigidi gan lọ́wọ́ gómìnà ọ̀hún, ìyẹn gómìnà Sheriff Oborevwori, wípé òun dúpẹ́ o lọ́wọ́ wọn fún ìgbésẹ̀ ilé tí wọ́n gbé yìí láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu ní ìpínlẹ̀ ọ̀hún. Mo fò kúrò ní ìpínlẹ̀ Delta, ìrìn àjò yẹn gbé mi padà wá sí ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni wọ́n sọ wípé afurasí olórí ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n mọ̀ sí Àyè, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlọ́ba, òun mà ní ìkan nínú àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n mà ti ṣekú pa ò lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá yìí ni o. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní Ọlọ́ba òun náà ni wọ́n ṣe ìkọlù sí o ní agbègbè kan eléyìí tí wọ́n pè ní Ìjẹ̀jà ní ìjọba ìbílẹ̀ gúúsù ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀. Wọ́n ní bó ṣe ń wọnú ilé rẹ̀ báyìí, òun náà ni àwọn kan ni wọ́n yìnbọn lù ú lónítàkù. Kódà ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀ ló bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Punch ló bá wọn sọ̀rọ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 11 àṣálẹ́ ọjọ́bọ̀ Thursday. Níbẹ̀ ni wọ́n ti ṣe ìkọlù sí Ọlọ́ba ò bó ṣe ń bọ́lẹ̀ nínú ọkọ̀ rẹ̀ tí wọ́n sì yìnbọn lù ú. Bí wọ́n ṣe yìnbọn lù ú yìí, òun náà ni ẹni tó yìnbọn yìí ló gbéra o, bẹ́ẹ̀ ni ó sá lọ pẹ̀lú ọ̀kadà alùpùpù. Ẹni tí ó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, èèyàn Abíọ́dún Alámùtù, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ o látẹnu ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yìí, èèyàn Ọmọlọ́lá Odùtọ́lá, ni wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ pé bákan náà àwọn ti ń wá gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí láti lè fi ojú wọn kó ata òfin. Ìyẹn jẹ́ bó ti jẹ́ o ní ìpínlẹ̀ Ògùn. Mo kúrò ní ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í pọ̀ lẹ́nu mi pọ̀ o. Bí n bá ti sọ díẹ̀, ìyẹn náà tó mi níwọ̀nba tèmi. Bí n bá kúrò ní ìpínlẹ̀ Ògùn, ó di ìpínlẹ̀ Kwara. Tá ò bá gbàgbé, lọ́jọ́bọ̀ Thursday tí nǹkan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn náà ní nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe ìkọlù sí ààfin ọba kan, Ọba Olúkòrò ti Ìlúkòrò Èkìtì níjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara yìí ni wọ́n ti ṣe ìkọlù sí o. Ní àná òde òní yìí ni wọ́n wá rọ́wọ́ tó ẹnìkan eléyìí tí wọ́n ní ó ṣeéṣe ó jẹ́ àfúrásì, eléyìí tí wọ́n ní ó ṣeéṣe kó ní ọwọ́ nínú ìjínigbé àti ìpa kábíyèsí yìí, tí wọ́n sì ní ó ti ń ràn àwọn ọlọ́pàá lọ́wọ́ láti lè máa ṣe àwọn ìwádìí ọ̀hún náà. Ẹ̀wẹ̀, ẹ mọ̀ wípé nígbà tí wọ́n ṣe ìkọlù sí kábíyèsí yìí tí wọ́n pa ọba yìí, wọ́n jí ìyàwó rẹ̀ àti ọmọ méjì rẹ̀ gbé. Àwọn tí wọ́n jí wọn gbé wọ̀nyí, wọ́n ti pe mọ̀lẹ́bí o wípé wọ́n yóò san mílíọ̀nù, ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà yẹn, ₦100 million ni wọ́n sọ pé wọ́n yóò san o. Ṣùgbọ́n lánàá òde òní yìí ni wọ́n ní wọ́n tún ti pè o, wọ́n ti díwọ́ rẹ̀ padà sí 40 mílíọ̀nù náírà kí wọ́n lè wá fi ṣe ìgbàlá wọn, kí wọ́n wá gbà wọ́n là. Ẹ wo àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ní ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, pàápàá jùlọ ẹni tó jẹ́ olórí ọlọ́pàá ní ẹ̀ka ti agbègbè ọ̀hún yẹn, DPO, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ o láti lè jẹ́wọ́ wípé àwọn náà jẹ́ ọlọ́pàá eléyìí tí wọ́n mọ iṣẹ́ wọn ní ọwọ́ o. Gẹ́gẹ́ bí ẹni tí orúkọ ẹnìkan jẹ́ Báyọ̀, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé gbogbo ipá wọn láti lè gba àwọn tí wọ́n jí gbé wọ̀nyí, òun náà ni àwọn tí ń sà ò láti lè rí wípé àwọn gbà wọ́n padà ní ọwọ́ àwọn ajínigbé ọ̀hún. Ẹ mo kúrò níbẹ̀ yẹn, Mo lọ sí ẹ̀ka àbòmí o. Agbo ti àwọn olóṣèlú òun náà ni mo lọ nínú ìwé ìròyìn Leadership ní àárọ̀ òní yìí. Ṣáájú ni wọ́n ti sọ yìí pé àgbáríjọ ẹgbẹ́ òṣèlú PDP èyí tó wà ní ìpínlẹ̀ Ẹdó, wọn yóò ṣe àpèjọ kan eléyìí tí wọ́n pè ní kọ́ngírẹ́sì. Ṣùgbọ́n báyìí báyìí o, ó ti dàbẹ́ ní wípé àlá ni wọ́n ń là o, kò tí ì wá sí ìmúṣẹ báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí gbogbo àwọn tí wọ́n jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú PDP sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó, àwọn bíi mẹ́sàn-án nínú àwọn adíje dupò yìí, òun ni wọ́n sọ wípé lánàá òde òní yìí ni wọ́n ti ní ṣíṣe àpéjọ ọ̀hún òun náà ni kò ní wáyé o, nítorí pé àwọn tí wọ́n jẹ́ bí olórí nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, òun ni wọn kójú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni wọn ò ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Kódà wọ́n sọ pé bí wọ́n ṣe lo gómìnà Ṣèyí Mákindé nígbà kan, òun náà ni wọ́n máa fẹ́ lo gómìnà Peter Mbah, eléyìí tó jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Enugu, lórí wọn láti lè gbé àwọn iṣẹ́ kankan jáde ní ìpínlẹ̀ Ẹdó yìí lọ́dọ̀ tiwọn. Wọ́n ní ṣẹ̀rí gómìnà ti Ọ̀yọ́ yìí, òun gangan ni ó jẹ́ kí ó wà ní ẹnu iṣẹ́ yìí láti jẹ́ kó ṣe bó ti tọ́ àti bó ti yẹ, ṣùgbọ́n wọ́n wá lọ gbé gómìnà Peter Mbah, eléyìí tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Enugu, wọ́n wá lọ gbé wá táwọn sì mọ̀ pé kò kájú òṣùwọ̀n, kódà àwọ̀ rẹ̀ kò kájú lù bó ti wù kó mọ̀ yé. Ṣẹ́rí àwọn gómìnà onímẹ̀sán yìí tí wọ́n pera wọn ní G9 yìí, òun náà ni wọ́n jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó àwọn ni wọ́n ti sọ eléyìí níbi nǹkan bíi aago 12 ọ̀sán àná ni pé gómìnà Peter Mbah ti ìpínlẹ̀ Enugu, òun náà ni kò lè rọ́pò eléyìí tí wọ́n ti ń pè ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún, Philip Shuaibu, tí òun náà jẹ́ ọ̀kan nínú àwọn adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, pẹ̀lú àwọn tí wọ́n sọ pé ó ṣeé ṣe kí ó máa wáyé o, gẹ́gẹ́ bí Ojezua tí wọ́n ti sọ. Wọ́n ní títí di aago 5 ìrọ̀lẹ́ àná, òun náà ni mẹ́sàn-án nínú àwọn 10 tí wọ́n jẹ́ adíje dupò, òun ni tí wọ́n jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún níwọ̀n tẹ́ tí gbọ́n kankan láti ẹnu gómìnà Mbah àti àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá rẹ̀, eléyìí tí wọ́n sọ pé kí ó wá máa ṣe àmójútó ẹgbẹ́ òṣèlú PDP àti bí ètò ìdìbò sí ipò gómìnà yóò ti wáyé láti inú ẹgbẹ́ òṣèlú PDP sí ìpínlẹ̀ Ẹdó ọ̀hún, níwọ̀n tí gbọ́n kankan látẹnu rẹ̀, eléyìí tí kò kójú òṣùwọ̀n, tó bá sì jẹ́ pé Ṣèyí Mákindé ni wọ́n ní yóò kójú òṣùwọ̀n lápá ọ̀dọ̀ tiwọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ yẹn o. Àgbáríjọ àwọn ìgbìmọ̀ eléyìí tí ń ṣàkóso ilé ẹjọ́ sàríà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ kan jáde o. A sì mọ̀ pé bó bá ti ń di ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sàríà, kò gba ká lọ kábọ̀ rárá o. Ọjà rèé, owó rèé, ó náà ní ọ̀rọ̀ ilé ẹjọ́ sàríà ló bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Ẹ̀gbọ́n, wọ́n ti sọ fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún EFCC, wípé ẹ wá o, ẹ wá sísọ lójú rẹ̀, ẹ má dúró lẹ́yìn mọ́, ẹ jẹ́ ká mọ̀ gbogbo àwọn eléyìí tó jẹ́ wípé wọ́n ṣe agbátẹrù àti àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí, kódà tó jẹ́ nínú àwọn olóṣèlú ni tàbí àwọn tó jẹ́ bíi ẹlẹ́sìn kan tàbí ìkejì, gbogbo wọn pátápátá, ẹ kéde wọn. Ọ̀rọ̀ yìí ló ń jáde nínú àtẹ̀jáde eléyìí tí ààrẹ wọn tó bọ̀wọ́lù, ìyẹn Sheikh Abdulrasheed Adiyatullah, àti ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò, ìyún Malam Nafiu Baba Ahmed. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sísọ lójú eléyìí nígbà tí ó ṣe àbẹ̀wò sí alága fún àjọ náà wípé ẹ wo, yálà bóyá títẹ̀ ẹ̀sìn ní o tàbí àwọn olóṣèlú kan ní eléyìí tí wọ́n ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí, òun náà ni kí wọ́n fi ojú wọn wọ̀n. Tá ò bá sì gbàgbé wípé níbi àwọn òròyìn kan ni wọ́n sọ wípé àwọn kan ni wọ́n ṣe alátìlẹyìn fún àwọn agbésùmọ̀mí tí wọ́n gbé bíi owó bílíọ̀nù 7 náírà, bílíọ̀nù 13 náírà fún àwọn agbésùmọ̀mí, pé irú kí leléyìí nígbà tẹ́ ń gbé òbítíbitì owó yìí fún àwọn agbésùmọ̀mí, pé ẹ lọ́ọ́ máa da lù láàmú, irú owó yìí ṣé kò ṣe gbé sínú ìlú ni? Ẹ wò ó, àwọn sàríà wọ́n ti tójú bọ́ báyìí o. Wọ́n ti sọ fún àjọ EFCC pé ẹ kéde wọn, àwọn tí wọ́n ṣe agbátẹrù Fún àwọn agbésùmọ̀mí tí a ò jẹ́ kí àwọn aráàlú sinmi, tí wọ́n kó bìtìbìtì owó, EFCC Ṣàríà ti sọ wípé kí wọ́n kéde àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bí mo ṣe kúrò níbẹ̀ yẹn, ẹ wò ó, ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan báyìí tó lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ò tẹ́ bìkítà bóyá ìgbáyégbádùn ẹlòmíì bóyá yóò rọrùn àbí kò ní rọrùn, níwọ̀n ìgbà tí àwọn bá ti wà òkè gẹ́gẹ́ bí eléèbó bó ti pè ó. Ẹ mọ̀ wípé bámúbámú mọ́ ìmọ̀ bóyá bí pọ́nmẹ́lì kọ̀ọ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn èèyàn kan nìyẹn, ṣùgbọ́n ní ìsinyìí bámúbámú mọ̀ yó ìmọ̀ bóyá ọmọ ẹnìkan kan ó kú àbí òkú, òun náà lórin tí wọ́n ń kọ́ báyìí o. Ṣùgbọ́n o, ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó lóhùn, ọwọ́ pálábá àwọn méjì kan ó mà ti ṣẹ́gi o, níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti rọ́wọ́ tó wọn, níbi tí wọ́n ti ń gbé àwọn oògùn eléyìí tí ó jẹ́ pé ọjọ́ ti lọ lórí wọn. Àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n jẹ́ ọlọ́pàá tó wá láti Okoko Michael ní ìpínlẹ̀ Èkó yìí ni wọ́n máa rọ́wọ́ tó àwọn méjì kan eléyìí tí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn sínú ọkọ̀ Volkswagen kan eléyìí tí wọ́n ní wọ́n gbé àwọn oògùn wọ̀nyí. Nígbà tí wọ́n máa yẹ̀ wò, wọ́n ní 70 pálí báyìí òun náà ni àwọn oògùn yìí tún wà nínú ọkọ̀ yìí o. Nígbà tí wọ́n sì yẹ ìgbà tí wọ́n ṣe àti ìgbà tí oògùn ọ̀hún náà yóò nágbára dì, oògùn ọ̀hún náà ó ti bàjẹ́ látọdún 2016. Síbẹ̀síbẹ̀ wọ́n fẹ́ lọ tà á fáwọn ará ìlú. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun ló ṣiṣọ́ lójú eléyìí o lọ́jọ́ Àìkú Sunday lánàá yìí ní ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀. Níbẹ̀ ló ti ní àwọn méjì eléyìí tí wọ́n ń wa ọkọ̀ ni wọ́n ti lọ́wọ́ ti bà wò. Orúkọ kìíní ọmọ jẹ́ Augustine Egemosele. Orúkọ Augustine yìí òun jẹ́ ẹni 60 ọdún. Ẹ wo bàbá yìí eléyìí tó sì ń mọ ta oògùn ayédèrú. Ẹ wo ìkejì, òun náà ló sì dàbí ọmọ sí bàbá yìí o, tí orúkọ rẹ̀ jẹ́ Innocent, kò padà Innocent o, Èrèmọsẹlẹ̀, ìyún jẹ́ ẹni ọdún 37. Àwọn méjèèjì wọ̀nyí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú pàkópàkó tí wọ́n sì ti ń kà bòròbòrò bígbà tí àjẹ́ tí ò bá jẹ èèpo ọ̀bọ̀. Kódà wọ́n kó àwọn oògùn ọ̀hún, wọn kò léwọ́ o, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ jẹ́wọ́. Wọn ni àwọn ń kó àwọn oògùn wọ̀nyí bọ̀ láti ìpínlẹ̀ Port Harcourt, ìpínlẹ̀ Rivers, ìpè àwọn sì ń kó lọ o láti lè fi lọ fi ṣe pàṣípàrọ̀ owó ni o. Táwọn ó bá ta, àwọn sì gba owó ọ̀hún. Kódà wọ́n ní láti ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá òun ni àwọn ọlọ́pàá ti ẹ̀ka ti Okoko Michael ni wọ́n ti rí ọwọ́ tó wọn. Ẹ jẹ́ ń tún lọ sínú ìwé ìròyìn míì láàárọ̀ òní yìí bí àkókò yẹn bó ṣe ń sáré léńjẹ léńjẹ. Ọpẹ́ o, ẹni orí yọ ó di lé o, ajá tó bá relé ẹkùn tó bọ̀. Ẹ jẹ́ ká máa kọrin àwòdì òkú ewu ni o, ewu náà ipa àwòdì, àwòdì òkú ewu ni o. Ǹjẹ́ ẹ rántí ọjọ́ Ajé Monday, ó máa pọ́sẹ̀ kan lénìí, èyí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n ṣe ọ̀ṣẹ́ńbẹ̀, tí wọ́n pa àwọn ọba méjì, tí ìkan tó sì forí tí ó sì fẹsẹ̀ fẹ́ ní ọjọ́ Ajé Monday yìí náà, òun ni wọ́n kó àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n kó wọn lọ o. Láàárín ọ̀sẹ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè wípé iye báyìí làwọn gbà nígbà tó béèrè ₦100 million lọ́wọ́ àwọn òbí wọn. Àwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní tu owó ọ̀hún jọ lóní méjì, lóní ení, lóní kejì, wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní tu owó ọ̀hún jọ ló bá di mílíọ̀nù 15, ₦15 million. Àwọn ọmọ náà ti padà dé báyìí o. Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè. Ẹwà àwọn ọmọ kéékèèké wọ̀nyí eléyìí tí wọ́n jí gbé lọ, èyí tí wọ́n tẹ́ ẹ̀ṣẹ̀, kódà wọn àmọ́ bóyá àwọn òbí wọn ló ṣẹ̀ wọ́n o, ṣùgbọ́n lọ́pẹ́lọpẹ́ lẹ́dùmarè èyí tí ó jẹ́ kí orí kó àwọn ọmọ náà tó kó wọn yọ báyìí o. Ẹ mọ̀ bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pàṣẹ pé kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni, èèyàn kéèyàn Tó gbọ́dọ̀ fún àwọn ajínigbé ní owó láti lè gba àwọn èèyàn rẹ̀ lẹ̀. Ẹ wo, kójú ó má sì ríbi gbogbo ara báyìí lògùn ẹ̀. Àwọn ará agbègbè ọ̀hún náà àtàwọn mọ̀lẹ́bí àtàwọn aráàlú ni wọ́n sọ pé lóòótọ́ làwọn mọ̀ o, ṣùgbọ́n ṣé wọ́n wá lajú wọn lẹ̀ kí kàtàlùbọ̀ kókó wọ̀ ni? Báwọn ò bá sanwó ọ̀hún, ó ṣeé ṣe o kí wọ́n pa àwọn ọmọdé wọ̀nyí tí wọn ò sì nẹ́sẹ̀ kankan, kódà táwọn òbí wọn tá ò sì nẹ́sẹ̀ rárá rárá o. Bẹ́ẹ̀ òun náà ni wọ́n sọ nígbà tí wọ́n kó owó ọ̀hún dé lọ́jọ́ Àìkú Sunday àná ni wọ́n máa sọ pé wọ́n ti gba àwọn ọmọdé wọ̀nyí lẹ̀ o, wọ́n ti padà dé sí ilé wọn pẹ̀lú àlàáfíà. Ẹ wo, ẹ jẹ́ máa fi léyìí kí n máa fi káàdì ẹ̀ lápá bí báyìí. Àìbalẹ̀ ọkàn ló máa ti dé bá gómìnà ìpínlẹ̀ Ondo báyìí, ìyẹn Lucky Ayédàtiwa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ló lérò wípé yóò rọrùn fóun láti díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, níwọ̀n ìgbà tí gómìnà tẹ́lẹ̀ rí, gómìnà àná, olóògbé Rotimi Akérédolú tó ti di olóògbé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kò fẹ́ dàbẹ́ ní pé ó fẹ́ rọrùn mọ́ o. Olóyè Olúṣọlá Òkè òun náà ló ti sọ pé Lucky Ayédàtiwa náà ti mọ̀ pé èmi ló kàn, èmi mo fẹ́ díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo tí a wọ̀ yìí o. Òun ni òun náà ti kéde wípé òun fẹ́ díje dupò ní ọdún tí a wọ̀ yìí. Olóyè Òkè lọ́dún 2012 òun ló díje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n ó lulẹ̀. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì, ó díje dupò sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AD, ó tún lulẹ̀. Kódà nínú ọdún 2020, ó díje dupò sípò gómìnà nínú ètò ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú APC, ó tún lulẹ̀ o sọ́wọ́ olóògbé Olúwarótìmí Akérédolú. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti sọ pé ẹ wo, mi ò lè lulẹ̀ o, nítorí pé èmi ló kàn. Ẹ bá ń sọ fún Lucky Ayédàtiwa kó máa palẹ̀ mọ́lẹ̀ o. Èmi ti sọ fún wípé èmi ló kàn o nínú ìpínlẹ̀ Ondo yìí láti di gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ẹ wo àwọn ìròyìn wọ̀nyí, òun náà la náǹfààní láti mú wá ní ò gbọ́dọ̀ dá yín lágara. Ẹ jẹ́ kí a lọ sókè lọ́wọ́, tá a bá padà dé, a ti máa gba àlejò wa ní àlejò níbi tá a ti máa yànnàná ìròyìn láàárọ̀ ní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Abala tá a dé yìí, èmi náà wọ ṣẹ́ẹ̀tì bíi ti àlejò mi láàárọ̀ ní ó ti pẹ́ bẹ̀ bí ìgbà tí akáṣà máa kó gbogbo ẹ̀ka máa dé fìlà, àmọ́ lọ́sẹ̀ yìí èmi náà fẹ́ gbé lóní ìyàtọ̀. Àmọ́ láàárọ̀ ní àlejò mi ti wà nílé agbódò pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Ọ̀sẹ̀ tuntun náà láti bẹ̀rẹ̀ láti òwúrọ̀ àná tó fi di èní tí ó ń ṣe ọjọ́ 5 nínú oṣù kejì ọdún 2024. Lágbára Ọlọ́run, gbogbo ohun tá à ń gbèrò ní ti dáadáa lọ́lọ́run á ṣe fún wa. Èyí tá ò dẹ̀ fẹ́, Ọlọ́run ní fi fún wa. Orúkọ mi ni Mòríre Rebila Lawal.
Ẹ láàárọ̀ òní yìí, ibi à ń lọ òjìnà, àmọ́ bí a fẹ́ yà sí láàárọ̀ ni ó pọ̀, nítorí pé àwọn òròyìn ó sùn léra wọn ni. Ẹ já bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ní ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Ajé tẹ́lẹ̀ ní ìkan kọ́kọ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ṣekú pa ọba aládé.
Akọ́kọ́ pè ní bóyá kò ní ìtumọ̀, ṣùgbọ́n nígbà tó di ọjọ́bọ̀ Thursday eléyìí, ó tún wá jẹ́ ohun tó bíyàn nínú jáì. Àwọn ọmọ ogun, nítorí pé kábíyèsí ọbaládé yìí ó ti gbà kan jẹ́ ajagun rí tó wá gbébọn jùlẹ̀, làwọn náà fi kọminú lé lórí. Wọ́n wá ní wọ́n mú èèyàn kan tó ṣeé ṣe kó ní ẹ̀wọ́ nínú ẹ̀ tí wọ́n pè ní suspect. Bó tún ṣe mú èèyàn kan yìí, àwọn tí wọ́n ti pa kábíyèsí yìí, tí wọ́n jí ìyàwó, tí wọ́n jí ọmọ, wọ́n pè wípé àwọn gba ₦100 million. Àwọn mọ̀lẹ́bí bá wọn dúnàádúrà, wọ́n gbé sí ₦40 million. Lánàá yìí ni wọ́n ní wọ́n ṣe pé o tí wọ́n sọ di ₦40 million. Ẹ bá mi gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọ tí wọ́n nẹ́ṣẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n jí wọn gbé lọ́jọ́ ajé Monday, wọ́n ṣe gba òmìnira lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Wọ́n ní àwọn aráàlú ọ̀hún wọ́n kó owó jọ, àwọn mọ̀lẹ́bí ni wọ́n kó owó jọ ló pé mílíọ̀nù 15, ₦15 million, ni wọ́n kó lọ fún àwọn agbésùmọ̀mí. Ẹgbẹ́ yẹn tí ó jẹ́ méjì. Ìkẹta bẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní kó máa fún àwọn agbésùmọ̀mí tó bá jíyàn gbé, kó máa fún wọn lówó mọ́. Báwo ni àlàáfíà, ètò ààbò, báwo ni yóò ṣe fẹsẹ̀ múlẹ̀? Síbẹ̀síbẹ̀, àwọn aráàlú yìí ni wọ́n lọ gba àwọn ọmọ yìí o, kì í ṣàwọn ọlọ́pàá. Nígbà tí ìjọba rí eléyìí, kí ló mú wọn tí wọ́n fi sọ̀rọ̀ nǹkan báyìí tí ètò ààbò sì fi fẹsẹ̀ múlẹ̀? Ètò ààbò láti ń sọ àti sọ nǹkan eléyìí tí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ Redeem tóun náà sọ lórí ètò tó ní í ṣe pẹ̀lú jíjẹ àti mímu tí ìyà tó ń jẹ àwọn yẹn. Ẹ jẹ́ ká sì gbìyànjú yẹn tí ká sọ̀rọ̀ lórí ètò ààbò náà. Kí lè rí sèyí?
Lákọ̀ọ́kọ́ ni pé kò síjọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí la wá ní?
A kàn ní president tó wà ńbẹ̀ pé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè ni.
Ìjọba náà lápè wọn.
Ìjọba tí mi mean ni pé ó yẹ ká ti feel positivity, wípé positive, wípé kí a pẹ̀kẹ́ lu nǹkan, wípé òkè o àti ẹ̀ ní ó wù mí kí n máa sọ Yorùbá, but Yorùbá yẹn máa ń difficult. Kí a ti ní feelings pé at least gbogbo nǹkan tí ó pa wá lẹ́kún nígbà ayé ẹni tá a rò pé ṣé bàbá ṣé bàbá tó wá di ṣé ìjìyà ṣé ìjìyà, ìpanilẹ́kún, kidnapping, killing, ìkówómì, ọ̀bọ kówómì, ejò kówómì. This is almost 9 months tó ń lọ sí almost one year. Ó wá ṣe ní láàánú pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgbà ayé Buhari, bígbà tí wọ́n tún double effort killings, bitterness, banditry, so many things. Lákọ̀ọ́kọ́ ń bẹ̀, kábíyèsí tó pa láàárín ìlú tó wà ní ààlà Èkìtì sí Ìlọrin, wọ́n perpetrate evil yẹn láti inú beer parlour tó súnmọ́ ààfin kábíyèsí yẹn. Fẹ́yìn tẹ́ ń wò wá, kábíyèsí yẹn ló wà lójú fọ́nrán yìí, ajagun fẹ̀yìntì ni. Ẹnìkan bíi sales girl, òun lèmi rò pé ó yẹ kó mú as first suspect. Sales girl yẹn làwọn tí wọ́n lọ digun pa kábíyèsí nọ́tì síwájú pé kó mú àwọn dé palace, pé àwọn fẹ́ bá kábíyèsí ní gbólóhùn, torí wọ́n mọ̀ pé girl yìí known face ni nínú palace, according to information. Kò ń ṣe àtòrí mo ti ń sọ. Wọ́n rọtí ń bẹ̀. Definitely irú àwọn tó wá ṣe iṣẹ́ yìí, mo fẹ́ káwọn tó ń wò wá kán máa ní understanding wípé any evil minded person or personnel tó máa fẹ́ wá struck or strike, wọ́n lè ti wà pẹ̀lú yín láàárín oṣù kan.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n máa ṣọ́
Kọ́ máa ṣọ́ ìwọlé ìjáde ẹni tó ń wọ ibi tí wọ́n fẹ́ lọ wọ̀, wọ́n fẹ́ àwọn fẹ́ pé àwọn fẹ́ attack ẹ̀, wọ́n á mọ bá ṣe máa manoeuvre mind ẹni yẹn. Ó ní bá ṣe máa convince ẹ̀, tó lè máa confuse ẹ̀. Two different adjectives ni wọ́n lo méjèèjì fún arábìnrin yìí. Òun lèmi fi pé kán mú as first prime suspect. Lóòótọ́, tó bá mú jù bẹ́ẹ̀ lọ náà, kò ṣáà dá wọn tí wọ́n lọ pa kábíyèsí mọ̀ ju pé wọ́n ń ra ọtí ní bá àwọn lọ tóun tí ń ṣe sales rep.
Òun náà mú tán lé ọ̀ ẹ̀ wọnú palace, tán fi gain access. Kó tó wá di pé wọ́n yìnbọn fún kábíyèsí, according to information, wọ́n gbìyànjú, wọ́n rí i pé akọni làwọn bá. Definitely, kí akọni tó bọ́ ogun lọ, wọ́n á ti mọ itú tó máa fi rọ kí ìbọn tó lè wọlé. So bí ẹ ṣe lọ yẹn, mi ò like story tí mò ń gbọ́ pé yẹn àwọn ọmọ ológun tí wọ́n storm palace yìí, tó make enquiries, tó ṣe gbogbo ẹ̀, wọ́n wá ń sọ àwọn àwáwí kọ̀ọ̀kan látẹnu eyewitnesses, ìyẹn boy tí ó escape tó dàbí maid nínú palace. Ẹ jọ̀ọ́, ìyẹn lọ bẹ́ẹ̀. Number two ni pé gbogbo wọn tó bá ti ń jẹ́ kábíyèsí nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká máa fi tẹ̀sìn ṣe ju àṣà lọ àti ìṣẹ̀ṣe lọ. Orí àpèrè tẹ̀ ń wà yẹn, kò ń ṣe Quran náà fi gbé yín wọlé, kò ń ṣe Bíbélì náà fi gbé yín wọlé. Ìṣẹ̀ṣe ni. Àwọn baba ńlá yín náà ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ kẹ́yìn náà tó wúyè yípẹ́ di kábíyèsí láàfin. Even ní Saudi bó ṣe wà yẹn, they have their own culture. Ní Jerusalem àti Israel, they have their own culture and tradition.
Oníkálukú ló ní àṣà rẹ̀.
Nígbà tí Queen Elizabeth tó kú, ó ní bọ́n ṣe gbé casket ẹ̀ káàkiri ìletò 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 káàkiri dé àwọn ibi tó yẹ kó dé.
Inú ìlú.
That is tradition. Àwa wá gba ẹ̀sìn àjèjì, àwa tọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni pé àwa gangan ni a jẹ́ descendants tó gba ẹ̀sìn yẹn, abandoning our own heritage, culture and tradition. Who does that? That is why anywhere a Nigerian enters, tó bá yẹ kó wà fraudulent, kò sí ni wọ́n á repatriate ẹ̀ padà ní, because ó fẹ́ wá pollute culture and tradition ti wọn. Number two ni pé títí Ekiti State, the governor of the state should resign.
Kódà àgbọ́ròyìn kankan nípa ti àwọn nǹkan tó ṣẹlẹ̀ látẹnu gómìnà ju wípé wọ́n lọ ṣe àbẹ̀wò.
Yes. Ní Àbújá lọ.
Àwòrán tó lọ ṣe àbẹ̀wò sí àwọn ọmọ tí wọ́n jí yìí náà.
Bẹ́ẹ̀ni.
Gómìnà nìyẹn, wọ́n kàn ṣe àbẹ̀wò sí àwọn ọmọ yìí ni.
Yes.
Bí wọ́n ṣe gba àwọn ọmọ yìí sílẹ̀, gómìnà mọ̀ kankan nípa ẹ̀. Àwọn aráàlú ni wọ́n kó owó jọ tí wọ́n fi lọ gba àwọn ọmọ ilẹ̀.
Bẹ́ẹ̀ni. That is why tí mo sọ pé the governor should resign. Ṣe bóun náà bímọ? Àmọ́ tó ń pè ní trauma, àmọ́ tó ń pè ní psychological disorder, àmọ́ tó ń pè ní mental disorderliness.
Bẹ́ẹ̀ ni, àwọn àrùn ọpọlọ.
The governor should resign if truly he is the number one citizen of the state of Ekiti State. Àwọn aráàlú, peanuts, traders, less privilege, wọ́n wá kówó jọ, wọ́n lọ fi rescue àwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ máa kọ̀rọ̀ yìí pé ẹ̀ san ransom. Shame on you, Nigerian government and leaders.
Wọ́n ti ní kí ìjọba àpapọ̀ ti sọ pé èèyàn kéèyàn kan kò gbọ́dọ̀ san owó.
Mo ṣì ń bọ̀ ńbẹ̀. Mo ṣì ń bọ̀ ńbẹ̀. Nígbà tí wọ́n wá dáwọ́ ìjọ tán, is it not a shame on you? Àwọn subject yín, wọ́n wá ń bargain pẹ̀lú àwọn kidnappers tí ọ̀pọ̀ nù wọ́n dẹ̀ máa jẹ́ insider, because ará àta tí ò mọ̀lú kò lè dénú ìlú kó sọ pé ibi báyìí náà sin káhò sí, ìyẹn afọ́jú sí nínú sàárè tí ò bá lọ́wọ́ ará ilé nínú. Wọ́n wá sanwó tán, àwọn ọmọ ẹ wá dénú ìlú, ẹ wá lọ ń kí wọn ní hospital. What is the joy of you visiting these kids in the hospitals? Àwọn military wọ́n sọ pé yẹn àwọn mọ̀ọ́mọ̀ dá àwọn ọmọ ìdúró sí hospital nítorí days tó ń lò nínú captivity pẹ̀lú àwọn captors wọn, so that kán lè regain medical attention to revive them psychologically and mentally. It is a shame.
Ìrírí tó ti rí ńkọ́?
These are gibberish nonsense lèmi kàkún. A ní ètò ààbò gẹ́gẹ́ bí àwọn military, àwọn air force, àwọn navy, àwọn civil defence, àwọn so safe àti àwọn vigilante. A tún ní àwọn àmọ̀tẹ́kùn. Tí àwọn yòókù bá tẹ̀ ń ṣe nǹkan lọ́nà pé ìgbàlódé, ẹ̀yin àmọ̀tẹ́kùn ńkọ́? Kí ló ṣẹlẹ̀ sáwọn traditions àti culture?
Àwọn àmọ̀tẹ́kùn náà ti pariwo pé wọ́n fún wọn ní àǹfààní tó ní wọn.
Ẹ̀sà ẹ̀sà, ẹ máa gbọ́. Kógun tó wá jalẹ̀ yóò bá lọ́jọ́ sí nígbà wáṣẹ̀, àwọn kọ̀ọ̀kan máa wà ní ìletò ìletò.
Ọ̀rọ̀ ti wá dọ̀rọ̀ ìjọba bí àmọ̀tẹ́kùn bá ṣe kọjá yẹ kélé òfin á gbé.
Ẹ máa wá gbọ́, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ǹjọ́ wà constitutional pé àmọ̀tẹ́kùn lè secure sovereignty titi wọn nínú Nigerian constitution? Kò sí mbẹ̀. Tíjọba bá tẹ̀ wá sọ pé ẹ̀kẹ́ má san ransom, owó ìtúnisílẹ̀ fáwọn tó ń jíyàn gbé yìí, I want to condemn that statement from the government. Kí ni nǹkan tẹ́ ṣe sílẹ̀ ní orí ètò ààbò káwọn people tó wá láti inú dungeon wọn pé kán wá kidnap àwọn èèyàn nínú city? Mi ò rí rí, mi ò rẹ̀ rí gbọ́ rí pé nínú Nigerian history a rí ààrẹ, governor, minister, senators, commissioner, SA ipò kí wọ́n fi nǹkan kan báyìí lù wọ́n àbí nǹkan kan báyìí ṣẹlẹ̀ pé wọ́n wá resign voluntarily. No, kò ṣẹlẹ̀ rí. Ẹnì kan má san owó ìtúnisílẹ̀ fáwọn tó ń jíyàn gbé. Ẹ jọ, kí ni effort títí yín títa àwọn ọmọ yẹn nìyẹn? Lóòótọ́ ó dá bọ́n ṣe dá wọn sí ní hospital kán lè revive wọn pẹ̀lú mental disorder wọ́n máa ti go through, nítorí nǹkan tí wọ́n prepare fún ni. Exam yẹn máa prepare fún kan yìí pé kán kidnap èèyàn. Lastly, mo tún gbọ́ lẹ́nu àwọn military pé àwọn ọ̀bọ tó fi pa àwọn kábíyèsí tó pa ní Èkìtì, AK-47 pump action. Ẹ jọ, ṣé strategic findings yín láì ní àwọn eyewitnesses lè fi get àwọn result pé AK-47 náà fi pa àwọn people yìí? Ṣé nǹkan tó kàn nìyẹn ni? We are tired and sick of stories on Nigerian newspapers. Give us results and make it known to Nigerians. Láfikún àti níparí, football competition tó ń lọ ní Abidjan ní Côte d'Ivoire, wọ́n interview àwọn Nigerians bíi mẹ́ta. Ìkan nínú wọn business ni for 100%. Ìkan nínú wọn ó wà nípa I think estate management or thereabout, if I can remember. Wọ́n ròyìn nǹkan kan méjì nípa Côte d'Ivoire. Wọ́n lè sọ nǹkan kan nípa insecurity. Wọ́n ní insecurity ní Côte d'Ivoire kò lè exist. Wọ́n wá tún béèrè pé kí ló dé fi sọ pé kò lè exist, ni pé kẹsàn fún wa. Máa wá sọ̀rọ̀ pé ìwọ tó o mọ̀ pé o fẹ́ lọ wùwà báyìí nínú ìlú báyìí, tó o lè mọ̀ pé àwọn ọlọ́pàá wọn, àwọn tó wà ní security personnel wọn, they are 100% and 1 million% gallant. Ìwọ pé tó fẹ́ lọ ṣe irú nǹkan báyẹn, ẹ̀rù á bà ẹ́ pé tí o bá lọ ṣe kínní, tí wọ́n bá mú ẹ, kí ló fẹ́ sọ?
Nígbà tí agbésùmọ̀mí bá ti gbé AK-47, ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá gan tàbá wọn bá gbé AK-49, àwọn agbésùmọ̀mí yóò bẹ̀rù AK forty nine.
Ṣe Understand? Then secondly, nípa ti business ni pé àwọn ń gbádùn ìlú Abidjan àti Côte d'Ivoire as a whole pé Osman Ouattara tí ń bá rántí orúkọ president yẹn, pé ó gbìyànjú kankan, constant electricity táwọn ò fi lè fi ìlú yẹn sílẹ̀, orílẹ̀-èdè yẹn sílẹ̀ láti wá sí Nàìjíríà. Àwọn local businesses àti local entities, manufacturers àti industries, iná táwọn rí ní Côte d'Ivoire ó tẹ́ àwọn lọ́rùn because àwọn ti wà ní Côte d'Ivoire láti bí more than 4 decades for productivity. Èyí wà ní Nàìjíríà ń ṣe. Nigerian governments are used to going to the press and talk what they can talk without action. Mo ti gbọ́ pé wọ́n fẹ́ reduce owó travelling through the air. Ẹ jọ, kí ni ètò security tí ẹ̀ ń ṣe? Tí wọ́n bá rí plane tó ń fò tó ń rẹ̀ yín ní bọ́ǹbù tó balẹ̀ ńkọ́?
Kódà ibẹ̀ yẹn nìkan, nígbà tí àwọn agbésùmọ̀mí ti ń kọlu àwọn tí wọ́n ń wọ tírẹ́ẹ̀nì, àwọn tí wọ́n ń wọ ọkọ̀ ojú omi, tí ibi tó sì wàá kù sí, k'Elédùmarè ó ṣàánú wa, òfurufú ló wá kù sí tí wọ́n ti kọlù báyìí.
Ní ayé Buhari.
Wọ́n ní kọlù ibi tí wọ́n sì ti ń kọlù náà. Ọlọ́run yóò bá wa dáwọ́ gbogbo ibi dúró lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Àmín o.
Ẹ jẹ́ ká máa fi yẹn ṣe ìdánimọ̀ lábẹ́ láàárọ̀ òní yìí. Ètò ààbò àti bí gbogbo nǹkan ṣe ń dagun tó ń wọ́ lórílẹ̀‐èdè yìí, k'Elédùmarè, ẹ jẹ́ kí gbogbo aká máa rántí orílẹ̀‐èdè Nàìjíríà yìí nínú àdúrà. Àdúrà mú ń gbà ó, ó lè jẹ́ àdúrà tìyín tàbí àdúrà tìmí ni yóò dá orílẹ̀-èdè Nàìjíríà yìí padà sí ipò tó yẹ kí ó wà àti ipò tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kí Ọlọ́run kó lè ṣàánú wa lórílẹ̀-èdè yìí. Ẹ bá mi kí àwọn aráalé ká fi yẹn dágbére láàárọ̀ òní.
Ní ìparí ni pé ó máa ń bà mí lọ́kàn jẹ́ pé àwọn ọmọ tí wọn ò mọ nǹkan kan, àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń gbìyànjú láti jẹ́ 101 fẹ́ni tó bá ní làákàyè àti yé yín. Ìgbà míì 001 ni àwọn náà ń jí gbé, àwọn náà ń pa nípakúpa. Ẹ̀yin tí ẹ dẹ̀ wà ní president, governor, minister, senators, ẹ̀ ń lavish. Mélòó nu yín ló lè lọ sí constituency ẹ̀ without security aids? Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Orúkọ mi ni Mọ́ríre Rebila Lawal.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa, àdúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn amójú ẹ̀rọ wa tí wọ́n jẹ́ kí ètò yìí kó ṣeé ṣe láàárọ̀ òní.
Èmi tí ń tòótọ́, Olúṣọlá Oyènẹ́kàn Olómiọgbọ́n ló sọ wípé ọ̀sẹ̀ yìí yóò sọ wá síre àti ayọ̀ pẹ̀lú àlàáfíà. Ó dàbọ̀.
Ní oṣù alápọ̀nlé lẹ́tọ̀ tó mọ̀ gorí afẹ́fẹ́ àkókò Ramadan ọdún yìí tí Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lẹ́tọ̀ tó mọ̀ gorí afẹ́fẹ́ àkókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.